Alhamdulillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo àwa tí a ń gbọ́ra wa ní àti gbogbo àyè tá a ti ń gbọ́ wa àti ní àkókò tí a ń gbọ́ra wa yìí. A kí wa káàbọ̀ sí orí ètò yín, ètò wa ní Qasasul Qur'an al-Karim aw Qisasul Qur'an al-Karim, níbi tí a ti máa ń yànnàná àwọn díẹ̀ nínú àwọn ìtàn èyí tí ó wà nínú al-Qur'an al-Karim. Èyí tí a sọ kányìn nínú ètò yìí, òun náà ni ọ̀rọ̀ bí àwọn àti Musaddiru ni, bí Musaddaru ni àti Kudar bunu Salif, bá méjèèjì bí wọ́n ṣe plan tí wọ́n dẹ̀dẹ̀ tí wọ́n set up fún Naqatu Salih. Wọ́n ní àfáà wa Al-Hasan al-Basri ní wọ́n sọ yí pé annahu qala ya Rabb aina ummi. So wọ́n ní àfáà wa Al-Hasan al-Basri wà ní Al-Hasan al-Basri annahu qala ya Rabb aina ummi, wa yuqal annahu ragha thalatha marratin wa annahu dakhala fi sakhratin faghaba fiha. So nínú ẹ̀rí pé nígbà tá à ń sọ pé bí wọ́n ṣe pa ràkúnmí yẹn, a ní pé ó ṣubú lulẹ̀, wọ́n ní wàrọ̀gọ́ rọ̀gọ́tán wáhìdá. So àwọn kan ní pé wọ́n ló pariwo, wọ́n ní ó kàn pariwo lẹ́ẹ̀kan náà ni, ohùn kan náà ni pó kàn ṣe ó sì kú bẹ́ẹ̀. Àfáà wa sọ mí báyìí pé rọ̀gọ́ thalatha marrat, àwọn kan ní ó pariwo lẹ́ẹ̀mẹ́ta ní ràkúnmí yẹn. Rìwáyà mi nìyẹn, ẹ̀tígẹ́tì pé ràkúnmí Sọ́ọ̀lì yẹn nígbà tí wọ́n gún tí Kùdárù búnú Sálíf torí rẹ̀ tó ti tá sí nígbà tí wọ́n ní kí tí ìyá ọlọ́mọ tó ní kí ọmọbìnrin òun síjú fún tá pé tọ̀ nǹkan tí ó jẹ́ tí ẹ̀rẹ́ tó bá fi lè ríbi ṣe nǹkan tá a ní ó ṣe yìí, orí rẹ̀ bá tá sí, bó ṣe mú ìdànù ó sì bẹ́ ràkúnmí yẹn. So wọ́n á sọ nínú rìwáyà mi, wọ́n ní ẹ̀mẹ́ta ni ràkúnmí yẹn pariwo hàn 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 lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n ní bó ṣe pariwo báyìí, wọ́n ló wá wọnú àpáta tí Ọlọ́run ti ní kó jáde tẹ́lẹ̀ yẹn, bó ṣe wọ ọbẹ̀ nu faghaba fiha, àwọn èèyàn bá rí mọ́, wọn ò rí kinní yẹn mọ́. So wọ́n kódà wọ́n tún máa sọ pé wọ́n ní ẹ̀hẹ́n, wọ́n ní wọ́n máa ń sọ pé wọ́n ní wọ́n tẹ̀lé gan ni, wọ́n ní wọ́n tẹ̀lé. So ìgbélé yìí wọ́n ní ẹ jẹ́ ká fi eléyìí wọn lẹ̀, ká dúró lórí bó ni Kùránì ṣe ṣàlàyé fúnra wa. So wọ́n nígbà tí làbárì yẹn, nígbà tí wọ́n pa ràkúnmí tán, làbárì wá lọ bá Ànábì Salih alayhi assalam. Òun ló sà ní, òun ni áyà tọ́lọ́run bá fún nìyẹn. Ó wá wá bá wọn, ẹ̀tígẹ́ẹ̀tì, wọ́n ní ó wá bá wọn, ó dẹ̀ rí wọn tí gbogbo wọn kó jọ. Ó rí falamma ra'a an-naqata, ìgbà tó rí ràkúnmí gẹ́gẹ́ bíi pé a sọ ní àkọ́kọ́, a ní pé ràkúnmí ti ṣubú lulẹ̀, ó ti yé. Falamma ra'a an-naqata, ìgbà tó rí ràkúnmí lẹ̀ pé wọ́n ti mú balẹ̀, bákà, wọ́n là Ànábì Sọ́ọ̀lì, Ànábì Sọ́ọ̀lì sunkún. Òun ló fi wá sọ ọ̀rọ̀ tí pé tamatta'u fi darikum thalathata ayyam. Tọ́ ọjọ́ tẹ́ ẹ ní báyìí o, wọ́n ní ọjọ́ tẹ́ ẹ ní òun náà lọ́jọ́ mẹ́ta. Pé tọ́ ọjọ́ tẹ́ ẹ ní láyé tí yín náà fi bá yín ọjọ́ mẹ́ta ni. Àyà ni tó wà ń bẹ̀. So wọ́n wá ní ọjọ́ tí wọ́n pa ràkúnmí yẹn, wọ́n lọ́jọ́jọ́ Wednesday, ọjọ́ àlàrúbà, ọjọ́ yawmul arbi'a, ọjọ́ àlàrúbà iná ni wọ́n pa ràkúnmí yẹn, ẹ̀tí get. So nígbà tó dìrọ̀lẹ́, wọ́n tún fẹ́ pa Sọ́ọ̀lù náà bákan náà. Sọ́ọ̀lù ti sọ fún wọn pé tamatta'u fi darikum thalathata ayyam, ẹ máa ṣe fàájì, ẹ ti pa ràkúnmí tí wọ́n ní ẹ má pa àbí khalas, ọjọ́ mẹ́ta náà lẹ́yìn náà ní láyé, ẹ wá gbádùn bó ṣe wù yín lọ́yà àwọn ọjọ́ mẹ́ta yẹn. Ìgbà tó wá di ìrọ̀lẹ́ wọn gbà Sọ́ọ̀lù fẹ́ máa halẹ̀ mọ́ wa, ẹja mú wọn náà balẹ̀ bá ti ṣe pa ràkúnmí. Wọ́n ní tó wá jẹ́ pé lóòótọ́ ni ní ń sọ, a jẹ́ pé káwa kó tó kí ọ̀rọ̀ rẹ̀ tó sọ fún wa kó tó ṣẹ lórí wa, àwa náà ti kó máa lọ dúró lọ́hùn-ún dè wá. Àgbáyà mímìíràn máa ń sọ bẹ́ẹ̀, wọ́n máa ní ẹ̀hẹ́n à ẹ̀yà já mú wa, ẹjọ́ máa lọ dúró lọ́hùn-ún dè wá.
Wọ́n tó wáyé pé lóòótọ́ ni ọjọ́ mẹ́ta tó wù, tó wáyé pé nǹkan ó ṣe wá lóòótọ́, ẹ jẹ́ kóun máa ń so lọ́hùn dè wá. Tó bá jẹ́ pé rọ́ ìkàn jánu lásán ni, kó máa lọ bá ràkúnmí rẹ̀ lọ́hùn, àwọn sì tún máa sáyé lọ. Ẹ ti mọ irú àwọn ọ̀rọ̀ báwọn. Òun ni ọ̀rọ̀ tọ́lọ́run bá wá ń sọ pé kọ́ọ̀lù takọ́sàmù billah, wọ́n wá búra pẹ̀lú Ọlọ́run. Lanubayyitannahu wa ahla, á lọ jábà lóru ìgbà tó bá ti sùn yẹn. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti sùn yóò ti dára lẹ̀. So tí wọ́n bá kíyàn ní àárín ìgbà yẹn, kíkì wọn ó wọra dáadáa. Wọ́n ní lanubayyitannahu, á lọ bá lóru nígbà tó bá sùn, wa ahlahu, òun àtàwọn fámìlì rẹ̀, tí òfin ní tún jẹ́ pé yóò tún máa láwọn tí wọ́n máa béèrè fún ẹ̀san atharu, revenge. So tí wọ́n bá pa ẹtíkẹ́ẹ̀tì, tí wọ́n bá pa tí wọ́n sì tún fẹ́ àwọn èèyàn, ó possible kí àṣírí wọn sì padà tú. Lanubayyitannahu, àwọn lọ́ọ́ bá ní lóru ni, wa ahlahu. Lẹ́yìn náà lanaqulanna li waliyyihi, ọ̀gá rẹ̀, ẹtíkẹ́ẹ̀tì ọ̀gá rẹ̀, àwọn wàá máa sọ fún un, wọ́n máa sọ fún ọ̀gá rẹ̀ pé ma shahidna mahlika ahlihi, àmọ́ bó ni wọ́n ṣe, bó ló ṣe kú, àmọ́ wa inna la sadiqun, òdodo là ń sọ, àmọ́ kódà àmọ́ kí là ń gbókọ rẹ̀, àwọn ò mọ bọ́rọ̀ àwọn fámìlì rẹ̀ ti ṣe rìn. Ẹtíkẹ́ẹ̀tì Ọlọ́run ní wa makaru makran, wọ́n dá ète wọn, wọ́n pláàni wọn, wa makarna makran, àwa náà dẹ̀ ti ní pláàni tiwa lọ́tọ̀. Wahum la yashurun, àmọ́ wọn ò fílẹ̀, wọn ò ní feelings fún onífanzur. Ọlọ́run wá ní rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, ìwọ náà wo kayfa kana akibatu makrihim, bí ìgbẹ̀yìn gbogbo ọgbọ́n, gbogbo ète, gbogbo mo máa dá, gbogbo mo máa bò wọn, wo bí gbẹ̀yìn rẹ̀ ṣe padà rí. Anna dammarnahum, Allahu akbar. Nínú ìwáyà mi, Ọlọ́run ní fanzur kayfa kana akibatu makrihim, ìyẹn lè stop ń bẹ̀ wọn, wákfù yẹjúzul wákfù húnà lórí ìwáyà tí ó ń kà bí kẹsìrì iná pé inna dammarnahum, ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn pé inna damar, àwa Ọlọ́run ọba àdàmọ́ra wọn, òun náà ni pé kí ìyẹn wọlé lù wọ́n lórí, wa qawmahum, àtàwọn àjọ wọn, ajma'in, lápapọ̀. Àbí lórí ìwáyà ti Hafsi àtàwọn tí àti àwọn alkufi yìí náà, ẹtíkẹ́tì. So riwaya ti àwọn alkufi yìí táwọn sọ pé fanzur, ìrẹ Muhammad lọ wòye, wọ́n náà wòye sí kayfa kana akibatu makrihim, bí ìgbẹ̀yìn gbogbo ète wọn bó ṣe padà rí, anna damarnahum, níbẹ̀ wọn àgbọ́dọ̀ dúró, a kà papọ̀ ni. Fanzur kayfa kana akibatu makrihim anna dammarnahum. So bá ṣe kánú, a kà papọ̀ ni pé fanzur kayfa kana akibatu makrihim anna dammarnahum, a ṣe wá sílùú rẹ̀ papọ̀ ni. So àwọn Ọlọ́run ọba àdàmárọ̀ wọn, àwọlélù wọn lórí, wa qawmahum ajma'in, àti gbogbo àwọn àjọ wọn lápapọ̀. Ẹ̀rí nígbà yẹn wọ́n ti pinnu ẹja lọ pa Sọ́ọ̀lì gẹ́gẹ́ bá a ṣe sọ ṣáájú. So Sọ́ọ̀lì ní ẹníjọ́ mẹ́ta, bẹ́ẹ̀ ni ẹ máa wo Allahu Akbar. Wọ́n níjọ́ tí wọ́n pa ràkúnmí yẹn ó jẹ́ Wednesday, a jẹ́ pé jọ́ mẹ́ta tí ń wí fún wọn, bóyá Thursday, Friday, Saturday iná lọ́jọ́ tí ó ní kí wọ́n máa fi ṣe ìgbà tí wọ́n máa fi ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ìgbà tí òrúru tí ilẹ̀ ṣú, wọ́n fẹ́ ó wù wọ́n gbèrò láti pé ó yẹ já lọ pa Nabiyullah ẹ̀sìgẹ́tì, wọ́n ẹja lọ, wọ́n fẹ́ lọ pa Nábì Ọlọ́run sọ́ọ̀lẹ̀. Wọ́n mọ̀ pé àwọn làwọn fẹ́ tètè ọjọ́ mẹ́ta tí Sọ́ọ̀lì fún wọn, ǹjẹ́ kẹ́sì má ṣe kankan jẹ́jẹ́ kí wọ́n gbádùn ọjọ́ mẹ́ta òun, kí nǹkan tọ́lọ́run ọba ó wá ṣe fún wọn kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rí. Wọn mọ̀ pé pẹ̀lú bá ṣe ní à òní lòní ń jẹ́ ẹni abẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kò ní òní ló ráyé mọ́. Wọn mọ̀ pé àwọn làwọn ráyé mọ́ ń jọ òun, làwọn rí ayé mọ́ ní ìgbà yẹn. Wọ́n nígbà tí wọ́n ti wẹ́, wọ́n fẹ́ lọ́ọ́ ga lọ́rùn, Ọlọ́run bá rán ọba Azza wa Jal, ọba tó tóbi, ọba tó gbọ̀ngbọ́n, Ọlọ́run wá rán òkúta látòkè, òkúta bá fọ́ gbogbo wọn lórí. Anada marnahum nù ẹtíkẹ́tì, wọ́n lókúta ó fọ́ wọn lórí, ó ti yé, ó fọ́ wọn lórí. Wa ta'jilan qabla qawmihi, ó kọ́kọ́ ó àjá tí yẹn ń jẹ́ pé ìkánjú tí wọ́n kánjú yẹn Ọlọ́run bá ṣe, ó fi hàn wọ́n. So báyẹn Àwa ń sọ pé ẹ mọ̀ pé àwọn tí wọ́n lọ, àwọn tí wọ́n fẹ́ lọ dán lọ bá fà ní òru, dán lọ bá anabi sọ́ọ̀lẹ̀ lóru, àwọn díẹ̀ ni àwọn yẹn lọ́lọ́run bá fi òkúta ló fi fọ́ ní orí. So afa Ibn Abbas radiyallahu anhuma wọ́n wá sọ̀rọ̀ níbi báyìí, ẹ̀tígẹ́tì wọ́n sọ̀rọ̀ pé àwọn tí wọ́n pa náà pa rànkúnmí yẹn, nígbà tí wọ́n dú rànkúnmí yẹn tí wọ́n pa, wọ́n ní lanubayyitanna salihan. So àwọn máa lọ pa Sọ́ọ̀lìhù náà, àwọn lọ bá lóru, àwọn lọ ka mọ́lé àtàwọn fámìlì rẹ̀, àwọn ó pa, àwọn wàá sọ fáwọn èèyàn Sọ́ọ̀lìhù sẹ́wọ̀n pé kò sọ líwàlí yìí mẹ́wọ̀n àìlì àòlìyá èyí àwọn èèyàn rẹ̀, wọ́n sábà mọ̀ pé Sọ́ọ̀lìhù náà sáà ní fámìlì, kódà àwọn fámìlì rẹ̀ wọ́n lè má jẹ́ mùsùlùmí o, ó jẹ́ yín báwọn ẹ̀yìn àwọn sọ fún àmọ́ àwọn fámìlì náà sábẹ̀ ọmọ wa kí lẹ ṣe fún un, àwọn ò mọ̀ kankan pa rẹ̀. So wọ́n á ní àwọn ìjọ Thamud, àwọn Thamud tí wọ́n jẹ́ ìjọ Sọ́ọ̀lù yẹn lọ́jọ́ Khamis, ẹ mọ̀ pé jọ Wednesday la ní wọ́n pa rànkúnmí yẹn, ọjọ́ Khamis òun ni first day nínú 3 days tí Sọ́ọ̀lù tó bù kalẹ̀ fún wọn. Ọjọ́ yẹn wọ́n lọ́jọ́ mina ayami nadhro ni, ojú wọn bẹ̀rẹ̀ sí ní máa, ojú wọn bí ìgbà tí ó yẹ́lò bí ẹni tí ibà pọ́njú mú, bí Sọ́ọ̀lù ṣe sọ, bó ṣe wàhádà wọn, bó ṣe promise wọn. Ìgbà tó dijọ́ kejì ẹtígẹ́tì tí ń jẹ́jọ́ ọjọ́ júmọ́à, wọ́n ní tó jẹ́jọ́ àtàjíl nínú àwọn ọjọ́ bí wọ́n ṣe pè é nìyẹn, mìnà àyàmì tàjíl, nínú àwọn ọjọ́ àyàmù tàjíl, wọ́n ní ojú wọn, gbogbo àwọn ojú wọn ọjọ́ khamis gbogbo ojú wọn yẹ́lò, ìgbà tó dijọ́ júmọ́à gbogbo ojú wọn pọ́n. Nígbà tó dijọ́ kẹta, èyí wọn ọjọ́ Saturday yawmu sabt, ahan, wujuhuhum muswadda, ojú gbogbo ojú wọn wá dúdú. Ìgbà tí ó fi dijọ́ Sunday báyìí, àgbéjọ́ mẹ́ta tí ẹ̀sọ́lù fún wọn ti pé, wọ́n ti lo khamis, wọ́n ti lo jumua, wọ́n ti lo sabt, ó dijọ́ Sunday báyìí, wọ́n ní gbogbo wọn wọ́n ti dàrú. Waqa'adu yantadhirun, gbogbo ìdàrú tí ìdàrú ìdá ẹ̀mọ̀ àti ní ojú èèyàn ti yẹ́lò, ojú èèyàn ti pupa, ojú èèyàn tó ti dúdú, kí ló tún kù mọ́? Wọ́n ní wọ́n jòkó, wọ́n ń retí ìyà Ọlọ́run ọba, iyadhan billahi min dhalik. Wọn ò mọ kí lọ́lọ́run ọba, kí lọ́lọ́run fẹ́ ṣe fún wọn. Wọ́n ti mọ̀ pé tọ̀, àwọn ti kọ lẹ́tà sí ìyà Ọlọ́run, ìyà àwọn ti pé bí nǹkan táwọn Yorùbá máa sọ wọn ló ti pé soso yóò sì rí soso. Wọ́n mọ̀ pé àwọn ti pé soso, àwọn ò dẹ̀ rí soso. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa wọ̀ tún, wọ́n ń wò sí, ibo ni ó ti wá? So wọn ò mọ kátó làwọn bó ṣe fáwọn, wọn ò mọ irú àwọ̀ wo nìyà wọn fẹ́ gbé wá. Wọn ló òòrùn bá yọ, sayhatun minas sama, ariwo yé ẹ̀mọ̀ káwọn màláíkà kí wọ́n pariwo gbé, kí wọ́n pariwo báyẹn. Wọ́n ní bó ṣe wá nìyẹn, ariwo wá báyìí, gbogbo ìlú ṣe mí tìtìtìtìtìtì ní gbogbo àwọn ìsàlẹ̀ ilé wọn báyìí, ń mí tìtìtìtìtìtì. So bẹ́ẹ̀ mi wọ́n ti ṣe bọ́ sí nìyẹn. Ní wákàtí kan gbogbo ìlú Thamud, ìlú àwọn Thamudawa, fa asbahu fi darihim jathimin, wọ́n ní gbogbo wọn bí wọ́n ṣe dàbí ẹ̀mọ̀ bí ẹ̀fọ́ tó ti rọnu jọ. So abẹ́lọ́hún kọ́lọ́hún kó má ṣàlà wá kúrò nínú ìbínú rẹ̀, kọ́lọ́hún kó má ṣàlà wá kúrò nínú ìyà rẹ̀. Adẹ̀bẹ́ kọ́lọ́hún ọba kó ṣe wá ní ẹrú rẹ̀, as-salihina al-mukhlisina al-muslihina al-muhsinin. Hadha wa sallallahu wa sallam wa barak ala habibihi Muhammad ibn Abdullah wa ala alihi wa ashabihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.